Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ òdùn bí, ṣe dáadáa la bá lé. Ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior ẹ̀, wọ́n ní ẹnì kan òun ló mọ̀. Lọ́wọ́ yìí, àní ká máa ṣọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pera wọn ní ọ̀rẹ́, ṣùgbọ́n ọ̀tá ló pọ̀ jù nínú wọn. Bẹ́ẹ̀ ni, nínú àwọn tó ń pera wọn lọ́rẹ̀ẹ́, ọ̀tá ló pọ̀ jù nínú wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, níbo là ń lọ báyìí? Lọ́wọ́ yìí, arábìnrin kan ní tí àwọn kan mọ̀ ní tán mọ̀ sí ìyá kásikẹ́ẹ̀tì. Àwọn kan ní pé ìyá kásẹ̀tì ni, àwọn kan ń pè ní ìyá kásikẹ́ẹ̀tì. Àmọ́ eléyìí tí ó wá jẹ́ báyìí o. Ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni wípé arábìnrin yìí, ó pe rẹ̀ ní ọmọ Yorùbá, ṣùgbọ́n àṣírí pàpà tú. Wọ́n ní arábìnrin yìí ò ń ṣe ọmọ Yorùbá, pé àtọ̀ Fúlàní òun ni wọ́n fi bí i. Ó máa ṣe o. Kí ló wá dé tó fi jẹ́ pé ìyá yìí, àgbàlagbà ni ìyá yìí o, kò ń ṣe ọmọdé mọ́ rárá, ṣùgbọ́n wọ́n ní ìyá yìí ó ń ṣe bí ọmọdé. Lórí bí Buhari bó ṣe ṣaláìsí, tí olóyè Sunday Igboho tó jáde síta, tí olóyè Sunday Igboho ṣe bẹ̀rẹ̀ sí ní ṣọpẹ́, tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, "Ah, finally mo rẹ́yìn ọ̀tá mi." Gbogbo wa náà la mọ nǹkan tó ṣẹlẹ̀ ní 1st of July 2021. Bẹ́ẹ̀ ni, tí Buhari rán àwọn eruku rẹ̀ lọ pa olóyè. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé olóyè Sunday Igboho ó sì wà láyé lọ́jọ́ tòní. Ohun tí Buhari rò, ohun tí Buhari gbé sọ́kàn, òun ni wípé kí wọ́n pa olóyè Sunday Igboho. Ṣùgbọ́n Elédùmarè ó mà kó olóyè Sunday Igboho yọ. Ṣùgbọ́n lẹ́yìn náà wọ́n yìí pa àwọn èèyàn, gbogbo náà la gbọ́ bó ṣe lọ. Wọ́n pa Àdọ̀gán, wọ́n pa àáfàá. Ọjọ́ burúkú èṣù gbomi rèé lọ́jọ́ náà jẹ́ tí gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò, tí gbogbo ọmọ Yorùbá, tínú gbogbo ọmọ Yorùbá bàjẹ́ pé kí ni olóyè Sunday Igboho ṣe tí Buhari fi rán àwọn eruku rẹ̀ pé kí wọ́n lọ pa á. Ṣé kò ṣe bíi pé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, pé àwọn Fúlàní wọ́n ń pa àwọn èèyàn wa nínú igbó, wọ́n ń pa wọ́n lọ́tùn, wọ́n ń pa wọ́n lósì, kò jù bẹ́ẹ̀ lọ. Tí Buhari wá ní pé irọ́ sẹ̀, òun ò ní gbà, pé òun gbọ́dọ̀ rẹ́yìn olóyè Sunday Igboho. Lẹ́yìn tí gbogbo ẹ̀ ṣe ń lọ, bá tún ṣe ń sọ̀rọ̀ títí di ọ̀la gan, àwọn Fúlàní yìí wọ́n yìí ń ṣe iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Lẹ́yìn náà, olóyè Sunday Igboho, a dúpẹ́ pé olóyè Sunday Igboho, Olúwa Elédùmarè ó yọ olóyè Sunday Igboho lọ́wọ́ Buhari. Lẹ́yìn tí olóyè Sunday Igboho jìyà tí ó lọ sí tó ṣẹ̀wọ̀n ní Kútọ́nù, Benin Republic, gbogbo wa náà la gbọ́ sí i, tí wọ́n bà ilé olóyè Sunday Igboho jẹ́, tó ń ba ọ̀nà ẹ̀ jẹ́. Ta ni irú kan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí tó dẹ̀ mọ̀ pé ọ̀tá mi rèé, ẹni tí ó jẹ́ kí gbogbo nǹkan báyìí, nǹkan burúkú yìí tó ṣẹlẹ̀ sí mi, ta ni inú ẹ̀ máa dùn? Lọ́wọ́ ta ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, olóyè Sunday Igboho kò tẹ́ni tó lè padà wá sí, tó lè wọ ilé bàbá ẹ̀, tó lè wọ Nàìjíríà, nítorí àṣẹ tí Buhari kan náà tó pa. Now Buhari wá kú tán, ta ni náà ò ní dùn? Irú olóyè Sunday Igboho, inú ẹ̀ ló máa dùn jù, nítorí wípé gbogbo bí olóyè Sunday Igboho ṣe wà ní ibi tó wà báyìí, kò ń ṣe ìdùnnú olóyè Sunday Igboho lolóyè Sunday Igboho fi wà lọ́hùn-ún o, nítorí wípé wọ́n ní ilé ẹni ní ilé ẹni. Germany tí olóyè Sunday Igboho wà kò ń ṣe ibi tó yẹ kí olóyè Sunday Igboho wà.
Olóyè Sunday Igboho ń ṣe obìnrin, ọkùnrin ni, akínkanjú ọkùnrin, ọmọ ìlú. Tó bá ń gbọ́ Sunday Igboho Òòṣà, ọmọ ìlú Ìgbòho, ilẹ̀ wà, ilé wà ní Nàìjíríà. Ṣùgbọ́n nítorí Buhari kan náà, olóyè Sunday Igboho kò lè padà wálé. Ìdí tí gbogbo àwọn ọmọ Yorùbá ta fi jáde tán wípé kí olóyè Sunday Igboho, kí wọ́n jẹ́ kí olóyè Sunday Igboho padà wálé, tí gbogbo ọmọ Yorùbá fi dúró tán pé kí Buhari, bí Buhari ti ṣe kó tiẹ̀ lọ, àlọ́ rámirámi oríṣiríṣi ni àwọn èèyàn sọ pé kí Buhari bá tiẹ̀ lọ. Ìdí tí gbogbo ọmọ Yorùbá fi ń pariwo pé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n bá wa dá olóyè Sunday Igboho padà. Olóyè Sunday Igboho kò sẹ́ṣẹ̀ tó olóyè Sunday Igboho ṣẹ̀ o. Ní tí Buhari kú yìí, bí olóyè Sunday Igboho ṣe jáde, gbogbo wa náà la rí fídíò yẹn tó lóyè Sunday Igboho sọ pé, "Ah, mo dúpẹ́ o, mo ti rẹ́yìn ọ̀tá mi," àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn yẹn ni ìyá burúkú yìí jáde o, tí wọ́n ń pè ní ìyá Kàsẹ́ẹ̀tì. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní sọ pé, ah, bó bẹ̀rẹ̀ sí ní bú olóyè Sunday Igboho nìyẹn, pé kí ló dé tí olóyè Sunday Igboho ṣe ń fi ikú yọ Buhari? Ṣèbẹ́yìn náà ń gbọ́ pé kí ló dé tí olóyè Sunday Igboho ṣe ń fi ikú yọ Buhari? Ó bẹ̀rẹ̀ sí ní bú olóyè Sunday Igboho. Ha! Irú ọmọ Yorùbá wo ni ó máa lè jáde nírú àkókò yìí pé wàá tiẹ̀ tí ó mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho? Díẹ̀ lásán ni mo kàn rọra ṣàlàyé yẹn o. Tó mọ gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, ìwọ wá jáde. Irú ọmọ Yorùbá wo ló máa láyà, tó jẹ́ ọmọ Yorùbá tòótọ́, tó máa láyà tó máa ní wípé nǹkan tí olóyè Sunday Igboho ṣe ò dáa, pé bí olóyè Sunday Igboho ṣe ń bá Buhari wí, tó ṣe ń fi Buhari rẹ́rìn, pé òun pariwo lè jáde? Irú ọmọ Yorùbá wo ló yẹ kó jáde kó wá máa sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ká má tí wàá sọ pé àgbàlagbà bíi tìyá Kẹsẹ́ẹ̀tì. Bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo àwọn ọmọ Yorùbá ti jáde sórí ìyá Kẹsẹ́ẹ̀tì o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lálé ìyá Kẹsẹ́ẹ̀tì nílé lóko lọ́nà. Wọ́n ní irú ìyá wo lélẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣẹ́ èpè fún ìyá Kẹsẹ́ẹ̀tì pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Ìgbòho ó máa ṣẹlẹ̀ sí ìyá Kẹsẹ́ẹ̀tì. Tó bá jẹ́ wípé gbogbo bí Buhari ṣe fìyà jẹ olóyè Sunday Igboho, tó bá jẹ́ pé lọ́dọ̀ ìyá Kẹsẹ́ẹ̀tì pé kò mean anything, kò jẹ́ kankan lójú ìyá Kẹsẹ́ẹ̀tì, pé irú ẹ̀ á ṣẹlẹ̀ sí ìyá Kẹsẹ́ẹ̀tì, pé ṣèbó bí àwọn obìnrin pé kí àwọn, pé àwọn Fúlàní wọ́n máa mú àwọn ọmọbìnrin ẹ̀ tó bá kó bá sùn fún wọn lóní tipátipá, tó bá dẹ̀ yọ ọ̀bẹ tó máa fi gún àwọn ọmọ ìyá Kẹsẹ́ẹ̀tì tí Fúlàní bá ṣerú ẹ̀, ẹ̀hẹ́n, pé ó dàbí nǹkan tí wọ́n ṣe fún olóyè Ìgbòho ó máa yé ìyá Kẹsẹ́ẹ̀tì. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ ọ́. Ìdí rèé tí mo fi jáde tán tí mo fi ní pé kò ń ṣe gbogbo ẹni tó pe rẹ̀ ní ọmọ Yorùbá òun ni Yorùbá o, nítorí wípé kò sí ọmọ Yorùbá gidi kankan tó máa jáde, tó máa ní pé, tó máa bẹ̀rẹ̀ sí ní máa bú olóyè Sunday Igboho wípé olóyè Sunday Igboho ó ń fi kú yọ Buhari. Àbẹ́ẹ̀rí nǹkan bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jáde o. Wọ́n ní ìyá Kẹsẹ́ẹ̀tì ò kì í ṣe ọmọ Yorùbá. Wọ́n ní ìyá Kẹsẹ́ẹ̀tì tó bó ṣe wà yẹn pé kò bímọ o, pé kò rọ́mọ bí, pé ọmọ tó bí Kẹsẹ́ẹ̀tì lọ́pẹ́ lórúkọ ọmọ ẹ̀. And ìyá Kẹsẹ́ẹ̀tì wọ́n ló tún wá jáde, ó bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn ọmọ Yorùbá, pé ọmọ Yorùbá mélòó ni wọ́n support olóyè Sunday Igboho fún nǹkan tí olóyè Sunday Igboho ṣe. Ẹ máa gbọ́ ìbéèrè nígboro ẹnu wípé ọmọ Yorùbá mélòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n dá ìyá Kẹsẹ́ẹ̀tì lóhùn o wípé in case tó o bá mọ̀ pé àwọn ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, àwọn ni wọ́n support olóyè Sunday Igboho Bẹ́ẹ̀ ni, títí kan àwọn lọ́balọ́ba, títí kan àwọn ìjòyè, gbogbo wọn ni wọ́n support olóyè Sunday Igboho. Ẹ kàn lè rí i pé àwọn ọba kankan wọn lè má fẹ́ máa fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n support olóyè Sunday Igboho. Ní báyìí, wọ́n ti kìlọ̀ fún ìyá Kẹsẹ́ẹ̀tì o pé ìyá Kẹsẹ́ẹ̀tì kò gbọ́dọ̀ mọ nǹkan tó máa máa sọ. Olóyè Sunday Igboho, ó lè ju olóyè Sunday Igboho lọ́jọ́ orí o, ṣùgbọ́n olóyè Sunday Igboho ń ṣẹgbẹ́ ẹ ní gbogbo ọ̀nà. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ rẹ o. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ o. Ẹ bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, a ò ní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí o. A ó máa bẹ́ o. Ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹnà wò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kélédùmarè kó bùkún fún, kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.